Bí.
Lẹ́yìn your ears, ẹ̀jẹ̀ ti gbọ́ pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tí mo bá nà ní pọ̀pá o. Ẹni yóò tó sábà tó bá fẹ́ o, owó onítọ̀hún ẹ̀ kó fi bínú. Ó sì wo onítọ̀hún ẹ̀ kó rorí sí i. Bọ́bílẹ̀ ayé táwa yìí kọ́.
Fọwọ́ bá filẹ̀ asán bá ń sán.
Ẹ̀rù kan
Ó tún bà mí rárá o, ó ti táwà kálí tù gédéǹgbé.
Torí
Kú náà ni ó gbẹ̀yìn ẹ̀dá o. Kọ́mọ̀jáyà àwọn ọmọ wa mọ́mọ́ ní ìgbẹ̀yìn o.
Màmá má ṣe
Pé fún wa ní kòtò ènìyàn ńlá ló yẹ káàró. Yẹ káàró, ènìyàn ńlá ló yẹ káàró.
Kì í ṣe nítorí èyí ni,
Kódà kì í ṣe nítorí ọ̀la ni, torí ọjọ́ iwájú tó ń bọ̀ lẹ́yìn.
Torí
Ìjà ò bá lè wí lè ní o, ó lè mọ̀ ṣe sọ ní ìtumọ̀rọ̀.
Ẹ wá gbọ́rọ̀ o.
Ẹ dìde ẹ wá gbọ́rọ̀ o. Ẹ wá gbọ́rọ̀ o. Ẹ dìde ẹ wá gbọ́rọ̀ o.
Bàbá wa ń
Bá tó gùn lè tó kú jẹ́ sí. Kọ̀bọ̀ Ọlọ́run kò dẹ́lẹ̀ fẹ́ nílé o. Gbàtọ́ ṣeré Yorùbá ronú. Àṣebí Yorùbá nìkan ló ń bá wí. Àṣé Yorùbá nìkan ló ń bá wí. Tàwùsí alápapọ̀ ló ń bá wí o. Tàwùsá ti Ìgbò tí Yorùbá wa gbọ́rọ̀ o. Ẹ̀rọ yóò bá ṣẹ́ lówùrọ̀ o. Bó tọjọ́ alẹ́ mo fẹ́ kẹ́ mọ̀ o. Ẹ dìde ẹ wá gbọ́rọ̀ o. Ẹ wá gbọ́rọ̀ o. Ẹ dìde ẹ wá gbọ́rọ̀ o.
Àwọn bàbá tó kú jọ sí. Àwọn mẹ́rin
Ìfẹsẹ̀ tí wọ́n ti lọ.
Bíṣọ́bà jẹ́
Nígbà tí wọ́n kú jọ sí.
Àwọn
Ẹbí wọn tù tí wọ́n ti lọ.
Orúkọ tó fi sílẹ̀ báwọn ọmọ wọn.
Làwọn ọmọ wọn ń jẹ́ nísẹ̀yìn o.
Ṣẹ́ mọ̀ láṣẹ pọ̀ wọ́n ní
Ìgbàkúgbà o.
Àtúbọ̀tán ló yẹ
Káàró.
Ló yẹ
Káàró. Àtúbọ̀tán ló yẹ káàró.
Báwo bá bẹ̀rù
Orúkọ táwọn òbí sọ́wọ́. Ó yẹ ká bẹ̀rù orúkọ táwọn òbí wa ń jẹ́.
Ìgbà tó
Orúkọ náà ò bàjẹ́ lórí wọn. Láwa náà ṣe ń fìdùnnú lórúkọ fámìlì o. Ó pera ẹ̀ lọ́mọ Ṣẹ́tánì. Àbíta sí ọmọ Júdásì. Ó ń ká bẹ̀rù orúkọ o. Orúkọ o. Tó ká bẹ̀rù orúkọ o.
Ọmọ Nàìjíríà káàkiri ọ̀dọ̀ wa ń bí. Tó bá ti bọ́ lẹ́nu
Òkè òkun tó bá ti rí.
Àwọn immigration officers. Wọ́n ti gbẹ́jọ́ wọ́n bá rí Nàìjíríà
Passport lọ́wọ́ rẹ̀.
Àwọn custom officers àṣà ara wọn jọ. Gbogbo port security ògùn ti dé. Bífọ́ sọ́ọ̀sì náà máa fún ẹ.
Ah. Allahu Akbar.
Embarrassment ti pọ̀jù lórí wa o. Tọ́ ò bá rẹ́sùn tán fi kàn wẹ́ rárá. Wọn ò tún ní ṣe.
Sọ́rí tán bá ṣe tán.
Ṣẹ́jọ́
Àwọn òyìnbó wà ní kì í ṣẹjọ́ àwọn òyìnbó rárá. Epo jẹ́jẹ́ pípé bẹ̀rù òbí o. Onígbà ló ń pè gbà ẹ̀ lè kú fọ́. Tọmọ Ádámọ̀ fi rí kó dọ̀tí o. Ìka ó ní wọ́n ṣe òtítọ́ o. Ìjọ àbẹ̀ orúkọ wa láti bàjẹ́.
Kọ́mọ
Nàìjíríà lókè àyàn fáńdà lọ́lọ́lá. Orúkọ wa ò dà lókèrè o.
Owó ọ̀rọ̀ rẹ̀.
Ẹgbẹ́ yẹ̀ wò. Ẹgbẹ́ yẹ̀ wò ọ̀rọ̀ rẹ̀ ẹgbẹ́ yẹ̀ wò.
1st October 1960.
Independence wa.
A ò sọ fún ẹ̀kọ́ tọ́lọ́mọ pẹ̀lú sí ìpínlẹ̀ ni mo ń bá wí.
Ìnira ní
Ẹni yóò ń tó ti lè
lè ṣe lórí jẹ́ kó wà ní ẹ̀sìn pẹ́.
Ibi tẹ́ Ẹ̀yin aṣíwájú
Orílẹ̀-èdè wa láti fún yín.
ojú ń gbà wá Báwùsá
Wọ́n bá ṣèlú tí ò dán mọ́rán, tí Yorùbá bá ṣèlú tí ò bá ara mu, tí Ìgbò bá ṣèlú tí ò dán mọ́rán. Ṣé ká ránṣẹ́ lè fi ìjọba Kútọ́nù? Àbí ká fi lẹ́tà létí bí? Àbí ká fi lẹ́tà ránṣẹ́?
Tábìjan pẹ̀lú ìlú tó dùn kán wá bá wa ṣe. Kérin ó tó sọ pé ó dọ̀wọ́ ẹ̀lírí o. Ká sórí Nàìjíríà yìí kọ́mọ́ rí.
Tọ́jú ọba àti ìwà o, pé ká dàgbà yá. Ẹ ò rí wípé ilé lòdì o. Nàìjíríà
ọ̀hún ilẹ̀ o.
Ẹ̀yìn ọ̀la
ló yẹ ká rò ó.
Ká ṣọ́ra ká má
Ẹ̀yìn ẹ̀yìn
ọ̀rọ̀
ẹgbéyẹ̀wò. Ẹgbéyẹ̀wò ọ̀rọ̀ rẹ̀ ẹgbéyẹ̀wò.
Àkọ́kọ́ bẹ̀rẹ̀ lórí oúnjẹ àwọn àkọ́kọ́. Ìlú bọ́ sílẹ̀
Méjì ọjọ́ sí ó ti di 20 náírà lójú wa. Ó tiẹ̀ ti di 100,000 nísìnyí.
Sílẹ̀ kan àbọ̀ lódórí.
Èyí náírà lójú wa.
Ó ti lé nígbà Olówó ló ń jẹ
Ló ń jẹ ẹ̀sìn tó ń jẹ iṣu.
Pẹ̀lẹ́
Lọ́jọ́ Sunday tó bá jí.
Coca-Cola
Tó ń ta ní sísì lọ́jọ́ sí ó ti jọ sórí ₦10 mòròyè ti dọ́dọ̀ náírà.
Oúnjẹ wa lẹ́ẹ̀mẹ́ta ògún régé. Ibi
Nàìjíríà ń rè yìí o.
Òye wa o. Ìṣúwé
Nàìjíríà o.
Tálákàwá
Ń jìyà o. Ẹgbéyẹ̀wò. Ẹgbéyẹ̀wò ọ̀rọ̀ ẹgbéyẹ̀wò.
Gbogbo ìlú Nàìjíríà ló ti jẹ́. Ìgbà táwọn
Nǹkan kan sílẹ̀ lọ́jọ́ sí.
Àwọn dunnú.
Owó ṣe ìwé wa àwọn Lọ́yẹ̀ àwọn ẹ̀rà owó rá. Owó ṣe bùrù jímọ̀ o.
Báńsálì túdọ̀ wà.
Ọjọ́ sí ó ti di 20 to 1 lójú.
Amẹ́ríkà
Dọ́là fún náírà kan àbọ̀ lọ́jọ́ sí mọ́. Ó ti di 20 to 1 lójú wa. Bàjẹ́ tó pọ́npọ́n o. Ìyá ń jẹ̀sìn ẹ̀ ló mọ̀ jó.
Ìlú elépo ní Nàìjíríà àwọn ń bí.
Ìgbọ́ràn yóò bá ìláyí.
Ìláyí wà
Ìwà ìjù ló fi kẹwàá o.
Tó bá máa
Gbàgbé kóra kò ní jíjẹ.
Wá tó
Ilé èkó ọ̀hún o, àti ẹ̀.
Wá sún
Ọjọ́ mẹ́ta níbẹ̀ kó tó rékò tó bá tún máa ríra ọ̀wọ́n gógó ni.
Ojoojúmọ́ lówó
Èrè kó wọ́n lékún.
Bí Nàìjíríà
Nàìjíríà yìí wáyé o. Gbéyẹ̀wò ọ̀rọ̀ rẹ̀ ẹgbéyẹ̀wò. Ẹgbéyẹ̀wò ọ̀rọ̀ rẹ̀ ẹgbéyẹ̀wò. Sọ́nà sísítẹ́ẹ̀mù wa ojoojúmọ́ ni sísítẹ́ẹ̀mù wa yí.
Ọmọ
Ojúdi olóṣèlú kò yanjú.
Owó tí sàwọn
Orí ọ̀dẹ́dẹ́ mọ́. Ọmọ bá fẹ́ ní fásitì tiwa o tàbí tó lọ sí polytechnic tiwa.
Tó bá fẹ́ ṣe
Fọdún 4 tó bá ṣe course fọdún 2 tó bá yanjú.
Tó bá kàwé
Ọdún 2 tó bá yanjú. Ráyọ̀ tí ó fọdún 2 tó kù ṣe.
Education school ẹ̀wà rẹ̀lẹ̀. Wọ́n tó sílé
Ẹ̀wọ̀n òun àtọ̀dún kan.
Kò sí
Ṣèjọ́sàn lọ̀rọ̀ ìwé wa.
Amẹ́nìtì school ògùn rege.
Sanwó tí dédé.
Bọ́mọ
Mo bá fẹ́ ṣèdánwò tó fẹ́ yege.
Àfi
Kó mọ̀ lè wò mówó wá. Èyí tó bá gbèrè tí ò bá lówó lọ́wọ́. Àfi kó mẹ́yìn balẹ̀ kó tó yege. Wọ́n lè mẹ́yìn balẹ̀ tó bá yarí. Bá ó ṣe lè kúrò ní ibẹ̀ lọ́ máa wá. Allahu Akbar. Báwọn ọmọ wa ò ní ṣẹgbẹ́kẹ́gbẹ́.
Ìwà
Bàjẹ́ lẹ́hìn ìlú ẹ̀rọ òun o. Ẹ̀yin náà bímọ sẹ́mọ̀ o. Ṣé Nàìjíríà o, ọ̀nà ọ̀la ló yẹ ká rò. Ló yẹ ká rò. Ẹ̀yìn ọ̀la ló yẹ ká rò.
Ọ̀rọ̀ di medical services tó ṣe sún nígbà tó jẹ́ pé lọ́sibítù Kò
Wa ń bí. Sábẹ́rẹ́ kò sóògùn lẹ́ ó máa gbọ́.
Àgàgà tó
Ìgbà tó máa ṣiṣẹ́ abẹ lọ́wọ́ o.
Àfẹ̀sí káwọn
NEPA kò mọ́ paná.
Wọ́n ní jẹnẹrétì plant kò ní ṣiṣẹ́. Sẹ́ni tó ń ṣe operation fún un lọ́wọ́.
Sónítọ̀hún ò wá ní
Wà ní ikú. Ọ̀pọ̀ ẹni tó ti bá bẹ́ẹ̀ lọ ló pọ̀ jù. Fákúkú
Ó lò láláì Tí wọ́n wájà o.
Ọmọ wọn dọ̀mọ́
ọlọ́mọ o.
Èèyàn pàtàkì nínú
fámìlì o. Wọ́n dá láì lọ́kọ nígbẹ̀yìn o. Wọ́n dá láì láyà nígbẹ̀yìn o.
Lẹ́ni tó lówó fi
lọ sókè òkun ká tó ronú tí mẹ́kúnnù tí ò lówó tí yóò fi rògùn débi tó máa rówó dókítà o.
Àkùkákà onígbọ̀ngbẹ́.
Ẹ fẹ́ mọ̀ o.
Àìsàn tí yóò lẹ̀yẹ Bí ò bá sí
Ẹ kó pààyàn o. tọ́jú fún un lásìkò tó máa rówó sókè òkun adìyẹ làwọn yẹn kú dànù o.
débi Bí Bẹ́ẹ̀
Orí o láàárọ̀ o.
Àwa mẹ̀kúnnù wọ́n jìyà o. Nàìjíríà ọ̀nà wá sí jìn ọ̀rọ̀ máa rí ẹgbẹ́ yẹ̀wò.
Alhaji Sikiru Ayinde Barrister, rest in perfect peace, láti 1994. Ẹ wo, àdèwà ní 2020. How many years to this time? It's now go to 25 years.